Ọmọ mélòó ni ọmọ yín bí fún ọkọ rẹ̀?
Ọmọ mẹ́rin ni.
Mẹ́rin. Ọmọ ìlú wo lọkọ ọmọ yín?
Benue ni. Ìkan kú ní on the 5, ìkan kú on the 10, ìkan kú on the 15. Nígbà táwọn ọmọ yẹn dẹ̀ máa bẹ̀rẹ̀ sickness.
Ọmọ ọdún mélòó ni èyí tó kọ́kọ́ kú?
Ọmọ ọdún 9 ló kọ́kọ́.
Ọmọ ọdún 9 ló kọ́kọ́.
Ọmọ ọdún 7 ló kú tẹ̀lé. Ọmọ ọdún 11 ló kú sí kẹta.
Ọmọ ọdún 7.
Tí wọ́n bá máa sùn báyìí, inú ni wọ́n ń lọgun pé inú, inú, inú. Ah,
Tí wọ́n fi ń jáde láyé.
Àdẹ̀mọ nǹkan máa lọgun.
Bí ọmọ kẹta ṣe kú.
Bí ọmọ kẹta náà ṣe kú nìyẹn.
Ó dáa. Láàrin ọjọ́ mélòó ni ọmọ mẹ́ta kú?
Àárín 15 days.
Sọ̀rọ̀ sókè.
Àárín 15 days lọ́mọ kú. Second born mi lọ on the 5, third born mi lọ on the 10, first born mi wá lọ on the 15.
Èèmọ̀ rèé o, ọmọ mẹ́ta kú láàrin ọjọ́ márùn-ún márùn-ún síra. Láàrin ọjọ́ 15, ọmọ mẹ́ta gbẹ̀mímì. Ha! Ohun tó bani lọ́kàn jẹ́ púpọ̀ ni kí ọmọ màjèṣín kó gbójú òbí ẹ̀ rọ̀run. Ẹ wá gbọ́ o, ọ̀rọ̀ yìí ṣe bí ẹni lọ́wọ́ kan nínú. Kí ló ń pa ọmọ mọ́ wọn lọ́wọ́ nínú ilé wọn yìí? Àti pé ta ló wà nídìí ọ̀rọ̀ náà? Ṣé kìí ṣe pé òòṣà ilé wọn kan wà tí ń gbọmọ lọ́wọ́ wọn? Èwo ni ti ọ̀rọ̀ oúnjẹ tí wọ́n ní kí wọ́n dáná ẹ̀ fún àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó ti kú, kí ìyá, bàbá àti àwọn mọ̀lẹ́bí kan wá fọwọ́ wẹwọ́ kí wọ́n jọ jẹun pọ̀ pẹ̀lú òkú? Báwo gan-an lọ̀rọ̀ ti jẹ́? Kí ló ń pa wọ́n lọ́jọ́ márùn-ún márùn-ún síra? Ọmọ kẹrin tí wọ́n ń gbé kiri yìí, báwo ni ò ṣe ní kú lọ̀rọ̀ kàn? Abájọ tójú gbogbo wọn ṣe gbọgbẹ́, tójú wọn sì korò bíi jogbo. Tá a wá ní ká bú, tá a ní ká yìn? Ṣé ká sọ pé bàbá ọmọ ló pọmọ? Nítorí wípé wọ́n ń sọ pé bàbá ọmọ ti fẹ́ ìyàwó tuntun ní kété táwọn ọmọ mẹ́ta kú mọ́ ọ lọ́wọ́. Ọ̀rọ̀ yìí ó gbẹ̀sọ̀, ọ̀rọ̀ yìí sì gba ìwádìí tó jinlẹ̀. Ẹ farabalẹ̀ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin. Ìṣẹ̀lẹ̀ abàmì ni, ìṣẹ̀lẹ̀ agbomilójú ẹni ni, ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ló sì jẹ́ fún àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí. Ọmọ mẹ́ta tán láàrin ọjọ́ 15, èé ti rí, èé sì ti ṣe. Ọ̀rọ̀ burúkú ṣòde páro.
Adìyẹ bá lókun, ó rà dẹ́dẹ́ dẹ́dẹ́. Adìyẹ bá lókun, omi títí títí. Ewé oko mi lẹ́gbẹ́, omi lẹ́gbẹ́. Aláǹgbá dìrọ̀ mewé.
Yorùbá Gidi TV.
Bó ti lè wò rí. Níjọ́ tí mo dẹ̀ kọ́kọ́ la wo àwọn ọmọ yẹn, ọmọ mi tó ń ṣe nọ́ọ̀sì tó pè wípé kó wá tírìtì àwọn ọmọ yẹn, ó ní ó pè.
Màmá, ẹ jẹ́ n béèrè béèrè kan. Ọmọ mélòó ni ọmọ yín bí fún ọkọ rẹ̀?
Ọmọ mẹ́rin ni.
Mẹ́rin. Ọmọ ìlú wo lọkọ ọmọ yín?
Benue ni.
Ọmọ Benue.
Bẹ́ẹ̀ni.
Ìgédé?
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
So ẹ̀yin, bó làwọn ọmọ yẹn ṣe kú? Nígbà wo ni wọ́n kú?
Ìkan kú ní on the 5, ìkan kú on the 10, ìkan kú on the 15. Nígbà táwọn ọmọ yẹn dẹ̀ máa bẹ̀rẹ̀ sickness.
Ọmọ ọdún mélòó ni èyí tó kọ́kọ́ kú?
Ọmọ ọdún 9 ló kọ́kọ́.
Ọmọ ọdún 9 ló kọ́kọ́.
Ọmọ ọdún 7 ló kú tẹ̀lé. Ọmọ ọdún 11 ló kú sí kẹta.
Ọmọ ọdún 7 Háì, nínú ọmọ mẹ́rin.
Bẹ́ẹ̀ ni. Ẹyọ kan tó kù náà la torí ẹ̀ wá síbí báyìí pé kó jọ kó ṣàánú wa lórí ẹ̀.
Kí wàá ní ńgbà tẹ́ ẹ pé ọkọ rẹ̀, kí ni ohun tó sọ?
N tó sọ fún wa ni wípé ńgbà tí ọmọ ọdún 7 yẹn kú, níjọ́ tó ọmọ ọdún 7 yẹn máa kú, wọ́n mú ọkọ̀lá, wọ́n mú wọn lọ sí ibì kan. Ibi tí wọ́n mú wọn lọ yẹn, bàbá yẹn jẹ́ kó yé wọn pé wọ́n ní sẹ́ káwọn dúró ńjọ́ yẹn, wọ́n ní kán mọ́ dúró. Nígbà tó dalẹ́ tí wọ́n máa wẹ̀ fún ọmọ yẹn, nígbà tó dalẹ́, ọmọ yẹn dẹ̀ jí ní fúlòrù. Ọmọ yẹn dẹ̀ pè mí, ó ní, "Màmá, a ní sùn lálẹ́." Mo ní, "Kí ló dé?" Ó lá máa máa gbàdúrà ni. Mo ní kò sí wàhálà. Èmi àti ọmọ yẹn á dẹ̀ gbàdúrà ti dàgó 2:30. Nígbà tó dàgó 3, ó lóun máa la sùn. Ọlọ́kọ mi, Ọlọ́run á sọ òjì ọ̀sùn láyọ̀ àtàlàfíà. Èmi ò tí àwọn mọ̀ kó ti kú sórí bẹ́ẹ̀dì.
Báyìí ọmọ mi ọkùnrin náà ló dé lónìí, mọ́mí, pé ọwọ́ aago 6, mọ́mí wa, ẹ wá wo Joy, Joy mọ̀ ti kú. Ibi tá a ti tara bọ̀ nìyẹn.
Ìyẹn lẹni tó kọ́ kú.
Ìyẹn ni èkejì tó kú.
Èkejì náà.
Àkọ́kọ́ tó kọ́ kú yẹn, ọwọ́ wọn ló, ọ̀dọ̀ wọn ló kú sí.
Ẹlẹ́ẹ̀kẹta ń kọ́ bò?
Ẹlẹ́ẹ̀kẹta, níjọ́ tí ìkejì yẹn kú ní àkọ́yìn, àkọ́bí yẹn sọ fún wa wípé ká tètè wá gbé òun náà lọ síbi tí a bá ti máa tọ́jú òun, ká tètè wá máa gbé òun lọ sí ibi tá a ti gbà tọ́jú òun, torí òun ò fẹ́ kún tóun o.
Tóun ò fẹ́ kú.
Sá wọ́n dẹ̀ ní wọ́n máa gbé lọ sọ́dọ̀ màmá kan ní Màgbọ́n. Wọ́n dẹ̀ ń pé ọkùnrin kan ní bàbá aráàlú wọn náà ni. Ó ní ara, ó ní ibi tó máa ń mú àwọn tára ẹ̀ ò bá yá lọ, ibẹ̀ ni ó máa mú wọn lọ. Wọ́n níbo ni? Ó ní oníṣọ́ọ̀ṣì ni màmá yẹn, pé ọ̀nà tọ́ṣì ni màmá yẹn wà. Wọ́n dẹ̀ gbé lọ. Wọ́n dẹ̀ eléyìí dẹ̀ sọ pé ká má jẹ́ kí agbé kan gbé lọ síbẹ̀ o. Ọmọ yẹn náà ló òun ò lọ sí ibi tí bàbá Rólásì àbí kí wọ́n òun ò lọ síbẹ̀ o. Ó ní tó bá débẹ̀, tó bá máa kú, kó kú síbẹ̀. Òun ló ní kan gbé wá. Òun jẹ́ kó ìyẹn bàbá Irọ́ ńkọ́ ló wí bẹ́ẹ̀.
Ìyẹn bàbá wọn ìyẹn bàbá tó jòkó yìí?
Ọmọ ìlú wọn ni.
Ṣé ìṣe bọ̀dá tó jòkó yìí?
Irọ́, kò sínú wọn. Ó ní tó bá débẹ̀, tó bá kú síbẹ̀, òun gbà wípé kó kú síbẹ̀.
Kò sínú wọn.
Wọ́n wà lẹ́yìn.
Wọ́n ló wà lẹ́yìn.
Ó wà lẹ́yìn. Ṣé bàbá ẹ ó ní tó bá kú síbẹ̀ pé àwọn gbà wípé kó kú síbẹ̀. Wọ́n ṣàgbé ọmọ yẹn lọ sí ibẹ̀ ńjọ́ yẹn. Nígbà tó máa dijọ́ kẹrin, wọ́n bá ní kán wá níbi tí wọ́n gbé lọ yẹn, wọ́n bá ní kán wá gbé kúrò ńbẹ̀ pé kò ní stress kankan mọ́, pé kò sí okun kankan nú ẹ̀. Ah, kò sókun nú ẹ̀ mọ́ sá. Wọ́n bá tún gbé lọ, wọ́n wá gbé lọ sí hospital kan ní ọ̀nà níbo ní hospital yẹn, Hope. Nígbà tí wọ́n gbé ọmọ yẹn dé hospital, ó wá jẹ́jọ́ Wednesday. Nígbà tó jẹ́jọ́ Wednesday yẹn sá, nígbà tó di alẹ́, ṣọ́ọ̀ṣì ni mo ti wà, wọ́n wá pè mí pé kí wọ́n á lọ dúró de ti àánú o. Nígbà tí mo dẹ̀ máa débẹ̀, ojú ò sẹ́ mọ́ pọ́nmọ yẹn sá ṣe ń pè mí gbà bí n bá gbé báyìí, ó jẹ́ ìnira.
Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń wò wá, ẹ nìṣó lórí Facebook iléeṣẹ́ Fresh FM. Ẹ kàn lọ tẹ̀ ẹ́ síbẹ̀ pé Fresh FM Abẹ́òkúta 107.9. Ẹ máa wò wá ketekete. Àbíká nìṣó lórí Fásánlé Mákindé Descendants on Facebook. Gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa wò. Ẹ máa wo ọ̀rọ̀ ń bẹ lálẹ́ òní o. Láàrin bíi 20 ìṣẹ́jú tá a fẹ́ lò yìí, ẹ gbọ́ wọn rẹ̀ mọ́ ẹ̀. Mò ń gbọ́ yín.
Ara mi ò sáà gbà mọ́. Àṣà sùn àsùnjọ yẹn, èmi àti bàbá ẹ̀ àṣà dààmú lọ, àṣà dààmú bọ̀ títí. Nígbà tó tó bí ọwọ́ aago 7, mo ní èmi fẹ́ mọ́ padà lọ sí ilé. Mo bá fi òun àti bàbá ẹ̀ lẹ̀ sí ibẹ̀ yẹn, òun àti bàbá àwọn àti.
Bó o lọmọ kẹta ṣe kú, màmá?
Bọ́mọ kẹta ṣe kú yẹn náà ni mo ṣàlàyé fún yín.
Ẹ pápápá.
Bọ́mọ yẹn kẹta yẹn ṣe kú, nígbà tí mi máa kúrò ní aago 7 níjọ́ Wednesday yẹn, tẹ́mi máa kúrò lọ́dọ̀ níjọ́ Thursday, tẹ́mi máa kúrò lọ́dọ̀ rẹ̀ sá, mo fi ohun àtọmọ yẹn lẹ̀ sí hospital yẹn ni àmì bá kúrò ńbẹ̀. Nígbà tó sáà dalẹ̀, wọ́n tó wá ní pé wọ́n tún máa gbé lọ sí ibì kan. Ah, mo ní ọmọ ìgan wa pa, àfi sùúrù. Tó bá wà gan, Ọlọ́run ló máa ní ẹ̀mí ẹ̀, torí tí wọ́n bá máa sùn báyìí, inú ni wọ́n ń lọ́gun pé inú inú inú. Ah,
Tí wọ́n fi ń jáde láyé.
Àdẹ̀mọ nǹkan máa lọ́gun.
Bí ọmọ kẹta ṣe kú.
Bọ́mọ kẹta náà ṣe kú nìyẹn.
Ó dáa, màmá, ẹ ṣeun. Ìyá ọmọ, ẹ bá ń gbé máìkì yẹn sẹ́nu ìyá ọmọ dáadáa, kẹ́ bá ń fojú ẹ̀ hàn. Ẹ nìṣó lórí Facebook Fresh FM, Fresh FM Facebook 107. Ọmọ kan tó kù lẹ́wọ̀ lọ́wọ́ rẹ̀ yìí nínú ọmọ mẹ́ta.
Ọmọ mẹ́rin.
Nínú ọmọ mẹ́rin, ẹ má bínú, nínú ọmọ mẹ́rin, láàrin ọjọ́ mélòó ni ọmọ mẹ́ta?
Àárín 15 days.
Sọ̀rọ̀ sókè.
Àárín 15 days lọ́mọ kú. Second born mi lọ lọ́n the 5, third born mi lọ lọ́n the 10, first born mi wá lọ lọ́n the 15.
Ọmọ ìlú wo ni?
Abẹ́òkúta lèmi.
Bó lọ́kọ rẹ?
Ìgèdè.
Ìgèdè. Ọ̀rẹ́ àjẹ́ nǹkan bèrè kìíní kan. Lẹ́yìn ìgbà tí àwọn ìwà kú, kí wàá ní ohun tó ṣẹlẹ̀ lọ́dọ̀ ọkọ ẹ̀? Kí lọ́kọ rẹ̀ ṣe?
Nígbà tó di ọmọ yẹn jáde náà the 15, mi ṣáà mi ì fojú kan anybody. Ọ̀dọ̀ mọ́mì mi.
Lára àwọn fámílì?
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ mọ́mì ni mo wà. Ìgbà tó wá dijọ́ Monday, ìyàwó bàbá Roland wá bá mi ní ibẹ̀ lọ́dọ̀ mọ́mì. Ó wà ìyá àwọn ohun tiẹ̀ dúpẹ́ bọ́wọ̀ ṣe rí ẹ. Mo ní èmi ti gbà pé Ọlọ́run tó fún mi náà, ọmọ yẹn náà, òun ló gbà á ní ọwọ́ mi. Mo dẹ̀ àdẹ̀jọ́ sọ ọ́ dẹ̀ gbé tí wàá fún mi, mo ṣáà sì wọ́n lọ.
Ṣé bọ́kọ rẹ ò kí nà ẹ́?
Ah, ànàpamọ́kù ni o.
Ó máa ń nà ẹ́?
Ah, ànàpamọ́kù. Ọmọ tó kọ́kọ́ kú gan, mo náwọn ẹlẹ́rìí tó lè jẹ́rìí sí. Nígbà tó dijọ́ Sunday tí mi mọ̀ pé ọmọ yẹn máa jáde láyé, mo ti múra fọ́mọ yẹn pé kó wá lọ sí ṣọ́ọ̀ṣì àdúgbò, torí pé gbogbo ṣẹ́ẹ̀sì mo ti ṣe yẹn pé mi ò lè lọ sí ṣọ́ọ̀ṣì, mo dẹ̀ ní bébì ní ọwọ́ ń gbà yẹn. Ó máa ń sọ fún Samuel, ó yá wá lọ sí ṣọ́ọ̀ṣì, ó lóun ò lọ ṣọ́ọ̀ṣì. Kí n dáàdì gbọ́ pé kò lọ ṣọ́ọ̀ṣì fún báyìí.
Ní débi pé ìgbà tó máa sin ọmọ yẹn ní àárọ̀ ọjọ́ kejì tọmọ yẹn jáde láyé, gbogbo àpá ìgbálẹ̀ pípa nínà tó yẹ pé àwọn aládùúgbò Agarawu àti ọlọ́pàá tó wà ládùúgbò wa, gbogbo àwọn àdúgbò àti afẹ́ràn, gbogbo wọn ṣáà wá sínú ilé náà ní ìjọ yẹn pa ẹ fílẹ̀ gbàkàwò kan still náà ọ ṣáà gba ọmọ ẹ lọ́wọ́ débi pé nǹkan tó ní kálukú mọ̀. Ọlọ́pàá wa ń sọ fún mi pé àwọn ò tiẹ̀ mọ̀ pé nǹkan tó ṣe àwọn ọmọ yìí ipò le tó yẹ. Wọ́n ṣáà lọ bá wa já ọtí, ọmú mineral. Wọ́n béèrè lọ́wọ́ first born mi pé kí ló máa jẹ, ìyẹn ló máa jẹ Indomie. Wọ́n máa ń dẹ̀ sọ fún first born rẹ̀ pé kó lọ bá òun ṣe Indomie fún ọmọ yẹn tó sẹ̀wọ̀n lèmi rò fún wọn ní àwọn ọjọ́ Sunday yẹn. Ọwọ́n náà ò jẹsẹ̀ mọ́ ibi tá a ti ń sọ̀rọ̀, first born wọn mú màá yóò gbé Indomie.
Ìgbéyàwó orúwo ni wọ́n àti ẹ̀ ṣe?
Aṣètò dọ́ṣàn.
Ẹ ṣe introduction?
Bẹ́ẹ̀ ni.
Tó sanwó rẹ̀?
Aṣètò dọ́ṣàn. Ọmọ mi náà ò gba owó bọ̀, ó kó nǹkan tí yóò yẹ kó kó wá.
Ó kó wá.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, lẹ́yìn ìgbà tí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta wà kú tán, kí wàá ní ìgbésẹ̀ tó kọ rẹ̀ gbé?
Ìgbà tó wá di ìjọ Monday tí ìyàwó bàbá Roland lọ, kò pẹ́ ni mo rí kọ̀lẹ̀ pé ìyáàánú ó máa kó bá ti di ọ̀la o, daddy òun náà ti ń bọ̀ o, wípé daddy òun dẹ̀ sọ pé òun gbọ́dọ̀ bẹ ní ilé ni o. Wọ́n wá sọ fún ọmọ mi pé ẹ̀gbọ́n kan tí ọkọ mi sọ, ẹ̀gbọ́n mi wá ní tómi bá jẹ́ ọmọ àlè ní kémi lọ sínú ilé yẹn, pé bàbá ẹ̀ ló yẹ kó kọ́kọ́ wá sí ibi báyìí ná, kó wá kó ṣàwà kó kọ́kọ́ wá, tí má máa tẹ̀lé wọn lọlé, àwọn làwọn máa fọwọ́ sí i wípé irú ilé wo ni mo fẹ́ lọ, pé èyí tó kú kò tí ì pé ọjọ́ 8. Wọ́n wá ní kí n padà sí ilé mi ìdáhùn. Ìgbà tó wá di ní àárọ̀ ọjọ́ Tuesday gangan, mo ṣe rí call ẹ̀ yẹn pé òun sì lọ fẹ́ lọ gbé daddy òun ní NNPC o, kémi kọjá sí ilé o. Mo wá pe ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi ní bàbá ẹ̀ máa wá bá wọn ní ibi ìbàyìí níwájú láti tọ́lọ́run tí bá purọ́. Kò dẹ̀ pẹ́ náà ni mo rí i pé bàbá ẹ̀ dé, wọ́n ti kọ́kọ́ lọ bá ẹ̀gbọ́n mi ọkùnrin. Ìyẹn wá ń bọ̀, báwo ọkọ mi ṣe wá ń bọ̀, ìyá àánú ìjọ ẹ̀ náà ni láti ìjọ́ sí ọmọ ẹ̀ ti ṣaláìsí, ìjọ ẹ̀ náà ni mo fojú rí ọkọ mi o. Ìyá àánú láti ìjọ Thursday tọmọ ẹ̀ ti ṣaláìsí.
December kọ́ yẹn?
Rárá, June 15 lọmọ yẹn jáde láyé. Mo wá rí bóyá bíi on the 19 níjọ́ Tuesday ọdún yẹn náà ni o, ni bàbá ẹ̀ dé, ló wá sọ pé àyè àánú àwọn ìṣẹ́ kò jíṣẹ́ fún ẹ ní ipò o gbọ́dọ̀ bá wọn ní, o gbọ́dọ̀ bẹ ní inú ilé, ipò kó o dáná, àwọn máa pọ̀ ọmọ tó ti kú yẹ, gbogbo ìjọ máa tọwọ́ bọnú oúnjẹ.
Láwọn ọmọ tó ti kú.
Lájọ máa tọwọ́ bọnú oúnjẹ, àgbẹ̀wájọ máa jẹun papọ̀. Lẹ́gbọ́n mi bá ní àyè oúnjẹ òun lẹ́fẹ́ ní kó wá lẹ́fẹ́ jẹ kó wá sè fún yín. Ọgbọ́n wọn á lé wá ṣàlà ìyá àánú, ṣé bóyá ń ṣe ní
ilé. Ṣé o gbọ́ oúnjẹ yẹn?
Mi ì tẹ̀lé wọn lọlé ní àárọ̀ ọjọ́ yẹn. Later àgbà tó wá di nírọ̀lẹ́, bàbá Roland wá, gbogbo àwọn aráàlú wọn wá, máa sáré sọ, gbogbo àwọn aráàlú wọn wá, wọ́n ṣàwọn sọ̀rọ̀ ní ìjọ yẹn. Later yẹn mo padà lọ sínú ilé yẹn lálẹ́ ẹjọ́ Tuesday yẹn, mo lọ dáná, àbúdájẹ náà wà ń bẹ̀ o.
Àwọn olówó jẹun.
Bàbá ọkọ mi jẹun, ọkọ mi náà jẹun, àbúrò ọkọ wọn náà jẹun. Débi pé àgàrà wù ọmọ wọn ló lọ fìdí gáàsì ní ìjọ yẹn.
Àwọn ọmọ mẹ́ta tó ti ṣaláìsí ṣáwọn náà jẹun?
Èmi ò rí wọn o.
Ṣùgbọ́n wọn náà jẹun.
Wọn náà jẹun.
Ó dà, mò ń bọ̀. Òótọ́ ni pé ọkọ rẹ ti tún gbéyàwó mi wá?
Nígbà tó máa di December 6 gbọ̀ngàn táwọn ọmọ yẹn pé 6 months tó jáde láyé. Ó sì láti ìgbà tí mo ti padà sínú ilé, tó àwọn parents mi ní kí n má padà sí inú ilé, mo ní mo máa padà sínú ilé pé torí pé ọmọ mi ò bá mi dá májẹ̀mú wípé ó máa kú. Mo ní ó dẹ̀ mo ní fẹ́sàn mi sọ fún mi pé.
Ǹjẹ́ wọ́n wálé? Ṣé ọkọ rẹ fẹ́ yàwó mi?
Ó fẹ́ yàwó mi.
Ṣé ọkọ òní yìí, ìyàwó yẹn wà nínú ilé?
Ìyàwó wà nínú ilé ẹ̀ o.
Ṣé Yorùbá ni àbí Gèdè?
Ìgèdè ni.
Ìgèdè náà ni. Ó ti lọ gbéyàwó mi.
Ó ti gbéyàwó mi wà ní February 20, bóyá 22 ló dé padà. Èmi ò ṣáwọn mọ̀ pé ó ti dé.
Ṣé o ti gbọ́ pé ó bímọ míì síbì kan tẹ́lẹ̀?
Ah, mi gbọ́.
Ṣùgbọ́n ìyàwó mi ṣàtúnṣe.
Ìyàwó mi wá.
Ó dà, mọ́ bọ̀. Bọ̀dá yẹn mọ̀ bọ̀. Irọ́, kí bọ̀dá yẹn tó wá, ẹ jẹ́ kí ọmọ bọ̀ mọ̀ bọ̀ mọ̀ bọ̀ mọ̀ bọ̀. Ẹ̀gbọ́n, ẹ bá ń yí máìkì sẹ́nu ẹ̀. Ẹ̀gbọ́n ọkọ ìyàwó rẹ̀ láti Benue nígèdè, gbẹ́nu sí kinní yẹn, àbí kẹ́ bá ń gbé sókè fún kó lè sọ̀rọ̀ dáadáa. Kí lorúkọ?
Orúkọ mi ni Benjamin Oko.
Ó yá, láàrin ìṣẹ́jú kan, kí ló lè sọ? Wọ́n ní ìwọ ló pé ọmọ tí wọ́n fẹ́ gbé lọ yìí, ibi táwọn ní kán gbé lọ nìyẹn, kò bá dẹ̀ kú, kò sí ìtò kan yẹn.
Alákọ̀ọ́kọ́, ibi tá a wà yìí, mo lérò pé
Fídíò yẹn dà, wọn ò rí bí o.
Mo lérò pé pẹ̀lú bí ẹ ṣe kọ́bì tó fà tí gbogbo kọ́ wà dáadáa.
Ohun tí mo béèrè lọ́wọ́ rẹ ni kò sọ.
Mo ń bọ̀. Ṣe bí Ọlọ́run dé, Ọlọ́run wà ń bì.
Ọ̀gbẹ́ni Benjamin, ohun tí mo bá béèrè lọ́wọ́ ẹ ni kò sọ.
Sá.
Àlákòókò.
Ẹ mọ tọ́jà tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé tèmi bá fẹ́ sọ̀rọ̀ tèmi, mo máa ń fi ti Ọlọ́run síwájú.
Ọ̀gbẹ́ni yìí, ohun tá a bá ní o sọ ni kò sọ. À ń béèrè béèrè.
Báwo ni mo ṣe èmi ò bí mo tèmi tí máa ní pé ọmọ yìí o, ibi tí mo fẹ́ mú lọ yìí o.
Ó dáa, jẹ́ máa béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀.
kó kú,
Ṣé àṣà ìlú yín ni pé bẹ́ẹ̀ nìkan bá ti kú, tó fẹ́ ìyàwó àbí tó fẹ́ ọkọ, ó gbọ́dọ̀ ṣe kíákíá? Ọmọ mẹ́ta là ń sọ nípa rẹ̀ yìí o, láti ní kó fẹ́ ìyàwó mi?
Bẹ́ẹ̀. Ẹ ìbéèrè tẹ̀bí mi yẹn, ìbéèrè tó dáa ni. Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, tí ọmọ mẹ́ta bá kú láàárín tọkọ àti ìyàwó, ọkọ ẹ̀ láàárín oṣù kan, tí ìfẹ́ bá jinlẹ̀ tó bá wà láàárín wọn, ibi nǹkan tó fọ́ kó tó fẹ́yàwó mi gan-an, kò tí ì lè dábàá tó fẹ́yàwó mi, torí ohun tó ṣẹlẹ̀ sáà láàárín wọn yẹn, ìyẹn ni wọ́n gbọ́dọ̀ máa bẹ Ọlọ́run.
láàárín oṣù kan, Láàrin ọdún mélòó ló gbọ́dọ̀ fẹ́yàwó mi?
Ẹ́?
Láàrin ọdún mélòó mi ò tí gbọ́dọ̀ fẹ́yàwó mi?
A ní àṣà kan tó sọ pàtó pé
Ohun tí mò ń bèrè ni wípé àárín ọdún mélòó ni irú ẹni bí ò gbọ́dọ̀ fẹ́yàwó?
Ó tíyàwó bá wà lọ́ọ̀dẹ̀ tí wọ́n bá fi ara wọn sílẹ̀, kí ló fẹ́ fẹ́yàwó mi fún?
Ah, o ṣeun, fara rẹ balẹ̀, mò ń bọ̀. Ayin lọ́jọ́kó, ayin má bọ̀ bọ̀dá. Ah, ó mọ̀ dùn mí o. Ẹ ṣe padà sórí ètò yìí lọ́jọ́ 8. Ẹ ló ẹ kalẹ́.
Kálẹ́ sá.
Kí lorúkọ?
Orúkọ mi ni Fatai Ọ̀jẹ̀bí.
Fatai Ọ̀jẹ̀bí, bó ló ṣe jẹ́?
Èmi ni ẹ̀gbọ́n ìyá àti ọmọ tí mẹ́ta kú lọ́wọ́ ẹ̀.
Ah, bóun lọ̀rọ̀ yẹn ṣe jẹ́?
Òun náà bí tẹ̀lé mi.
Ọjọ́ wo ni ọmọ kìíní kú, ọjọ́ lọmọ kejì kú, ọjọ́ lọmọ?
Ọmọ kìíní kú ní on the 5, ìkejì kú ní on the 10, ìkẹta kú ní on the 15.
Ah, kí ló ṣẹlẹ̀ tó fi rí bẹ́ẹ̀? Ìṣẹ́jú kan, torí mo fẹ́ gbọ́rọ̀ lẹ́nu arákùnrin.
Gbogbo ìgbà táwọn ọmọ yẹn sick mi ò gbọ́. Bọ́jọ́ tí ọmọ àkọ́kọ́ yẹn kú ni mo gbọ́. Bí mo lè ṣe gbọ́, mò ń bọ̀ lọ́dọ̀ ọmọ mi wa, èmi àti bàbá Rolanda pàdé.
Ó dáa, jẹ́ ànígbàgbọ́ pé àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta ti kú. Ṣé òótọ́ ni wípé ọkọ ìyàwó sọ wípé ó gbọ́dọ̀ gbọ́únjẹ fún òun?
Òótọ́ ni, torí ibi téèyàn ò sí, wà ní.
Ọlọ́run wà
Níjọ́ ẹ gan, mo fara ya.
Pé òní sọ gbọ́únjẹ fún ọmọ mẹ́ta láàrin ọjọ́ 15?
Mo kọ̀ yí tóun wá bá mi lé ni pé bàbá ọkọ òun ti pè, bí bàbá ọkọ òun ti ń bọ̀ o, pé wọ́n ní kóun bá wọn lé. Mo ní láyé. Kò pẹ́, òun náà dẹ̀dẹ̀. Ó ní dáàdì òun wá, dáàdì òun ti ń bọ̀, pé òun fẹ́ lọ gbé wọn wá, pé wọ́n náà gbọ́dọ̀ báyà òun lé o. Mo ní láyé, lọ gbé bàbá ẹ wá sí ilé wa.
Ọ̀dà mo ń bọ̀, ẹ jẹ́ ń gbọ́rọ̀ lẹ́nu. Ẹ bá ń fa kinní yẹn sẹ́nu. Ẹ máìkì, ẹ bá ń fi fídíò yẹn síwájú. Ọkọ ìyàwó, kí ló kọ yìí?
Ẹ káalẹ́ sà, orúkọ mi ni Friday Samuel.
Ìgbà wo ló fẹ́ ìyàwó rẹ̀?
A ti pàdé láti year 2010 láti jọ ń bá eré ìfẹ́ bọ̀.
Àwọn ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ ni ìbéèrè méjì péré.
Yes. Okay sir.
O ti níyàwó mi ni? Ọmọ kó o bá a sọ̀rọ̀ lónìí o ní.
Ọlọ́run rí. Bẹ́ẹ̀ ni.
Ẹ kò sọ fún wa pé bẹ́ẹ̀ ni o, màá pìlẹ̀ ẹ̀ fún ẹ nísìnyí.
Ẹ ní sùúrù, ìbéèrè wo lẹ béèrè lọ́wọ́ mi sà?
Ìbéèrè tí mo béèrè ni wípé o ti níyàwó mi lé?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ìlú wo ni?
Benue girl ni.
Ọjọ́ wo ni àwọn ọmọ mẹ́ta kú lọ́wọ́ ẹ̀, tó kú lọ́wọ́ òun àti ìyàwó ẹ̀? Ó tó gbà wọ́n?
Ó ti wọ oṣù 8 báyìí.
Ó ti wo oṣù mẹ́rin kò sọ gbogbo ọmọ Nàìjíríà ló ń gbọ́ wa, wọn kò jáde.
Bẹ́ẹ̀. Kọjá yìí kẹ̀.
Ó yá, kí ni tó fẹ́ àwọn mi kíákíá?
Ẹni Kí ni ìdí tí mo wá fi fẹ́ yàwó?
Ó lè jẹ́ torí oúnjẹ.
Ìgbà tí a wà ní condition tí gbogbo wa ò ronú sí rárá, tí nǹkan dẹ̀ ṣẹlẹ̀.
Àní kí nìdí tó fi fẹ́ yàwó rẹ̀?
Ẹ máa gbọ́ sà, àwọn fámìlì ìyàwó mi ló wá kó gbogbo ẹrù ẹ̀.
Tí wọ́n bá kó gbogbo ẹrù, ìwọ ọmọ iṣẹ́.
Wọ́n dẹ̀ ń lépa láti pa mí.
Wá farabalẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ mẹ́ta tó kú, bò ló ṣe jẹ́?
Ẹ ṣé sà. Bí mo.
Jẹ́ tó béèrè béèrè kan, má bínú o, torí àkókò Farabalẹ̀, fara rẹ̀ balẹ̀.
No, sir.
Wọ́n ní létà o kọ́kọ́ rò pé bóyá bákan bákan, nígbà tó yá ó jẹ́ yé wa pé ìyàwó nígbà tí ìyá ẹ̀ kú, ó yẹ kó ṣe kíni?
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kó ṣe kíni?
Ó yẹ kó fún ìyá ẹ̀ láṣọ.
Ó yẹ kó fún ìyá ẹ̀ láṣọ.
Ẹ kó dẹ̀ fún wọn lẹ́ni, kó fún wọn lọ́tí.
Kó dẹ̀ fún wọn.
Ìgbà tá a dẹ̀ lọ sílé, nǹkan tó ṣe nìyẹn. Òun kò pè mí jókòó kó sọ fún mi o. Bàbá ẹ̀ ló pè mí jókòó pé ìyàwó kó má dàbí pé nǹkan tó wọ́n ń ṣe òun ò sọ fún ẹ.
Ọ̀dà, ìṣẹ́ lóòótọ́ ni?
Ẹ sà, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ rárá.
Ń bọ̀, ó ti tó. Ẹ jẹ́ aṣojú òkúlẹ̀ ká gba ìpè. Ẹ ṣe ń padà bọ̀ wá sórí ètò yìí lọ́jọ́ 8.
Ní ọjọ́ 8 nísòro àlákòókò, bó bá jẹ́ pé méjì la bá lè gbé, ká máa béèrè béèrè lọ́wọ́ àwọn tó wà lójú òpó yìí. Ó lágbára o, ọmọ mẹ́ta kú láàrin oṣù kan, láàrin ọjọ́ 15 àbọ̀jọ́ 13. Nígbà tó kò tí ì póṣù 7 àbóṣù 8, ọkọ dẹ̀ lọ fẹ́ ẹlòmíì wọlé. Bó bá ṣe pé bó ṣe jẹ́ nù. 52 92 28. Hello, ẹ bá ń pa kínní yẹn jọ, ẹ pa. Ìwọ tó bá fẹ́ pè wá, tó bá yí rédíò ẹ lọlẹ̀ àdìgbò. Hello, hello, ẹ káalẹ́ o, ẹ káalẹ́, ẹ sọ̀rọ̀ láàrin àbọ̀ ṣẹ́jú. Kí lórúkọ yín? Àmín, ẹ ṣeun. Hello, ẹlòmíì, ẹ káalẹ́. Hello, ẹ káalẹ́, ẹlòmíì, ẹ káalẹ́ o. Hello, ìwọ tó ẹja rédíò, ẹja ìpè yẹn dànù. Ìwọ tó bá ti yí rédíò rẹ lọlẹ̀, tó bá pè wá, á mọ̀ já ni. Hello, ẹ káalẹ́, ẹ káalẹ́. Kí lorúkọ yín, bó ẹ ti ń pè? Ètò mani, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Kò tí ì lọ. Ẹ ṣeun. Hello, ẹlòmíì. Hello, ẹlòmíì, ẹ káalẹ́. Hello, hello, ẹ káalẹ́ o.
Top, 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 Top Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.